Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rémídé, ọwọ́ yín dà lókè, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín. Ẹ̀yin tèmi, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ̀yin tèmi, àwọn obìnrin mi máa tún gọ́ yàtọ̀ kẹ́. Hey! Abẹ́ẹ̀ rí Alákòóso apá kẹta yìí, like ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ni o. Kódà Àǹtí Wùnmí, no, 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 no. Ẹ fọ́ hand mi nínú movie yìí. Mo dẹ̀ mọ̀ pé ẹ gentle bẹ́ẹ̀ yẹn ní kíní. Ah, hey! Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ṣókí báyìí lèmi máa sọ, èmi máa fẹ́ kẹ́ lọ wò ó ni. Ẹ̀yin náà lọ wo apá kẹta Alákòóso. Kẹ́yìn náà rí bóyá ṣe kíní, bóyá gbẹ bẹ́ẹ̀ tó ṣe dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ lọ wò ó. Kẹ́yìn náà rí ẹ̀kọ́ mẹ́ta, kẹ́rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ̀. Ẹ ó fi kọ́ àwọn obìnrin lọ́gbọ́n ni. Kẹ́yìn náà lọ wò ó. Àwọn tẹ̀ tún fi kọ́ àwọn parent náà tó máa ń sọ pé ibì kan ní kíní kan kíní kan. Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò ó. Kẹ́rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ̀. Ibo lẹ ti máa wá rí Alákòóso apá kẹta wò? Orí Wùnmí Toríọlá TV, ibẹ̀ náà lẹ máa ti rí o. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibi tẹ́ ti wo apá kìíní, apá kejì, apá tó fi wá dórí apá kẹta, ibẹ̀ lẹ máa ti rí wò orí Wùnmí TV. Wùnmí Toríọlá TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí movie yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Èmi rí a lot kọ́ nínú movie yìí o. Tí wọ́n náà bá rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ̀, jẹ́ n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, tí mo yẹ máa ń sọ, clock it. Bye, ó dàbọ̀.